Gbajúmọ̀ lètò, ètò ní gbajúmọ̀. Ètò sẹ́ẹ̀mọ́ tẹ́tí sí nìkànnì Creativity Online Radio tí ó mọ̀ wáyé ní gbogbo ọjọ́ Thursday láago 9 alẹ́ látẹnu ọmọ yín, ọmọ Bello Habib Ọládìpọ̀, tí gbogbo yín mọ̀ sí UP Smart Ọpẹ́olúwa presenter. Lórí ètò yìí láti mọ gbáwọn gbajúmọ̀, gbajúgbajà àtàwọn ìlú mọ̀ọ́ká láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò látàrí bí wọ́n ṣe di gbajúmọ̀ láwùjọ. Bákan náà, ẹ má gbàgbé láti ṣe onígbọ̀wọ́ ètò yìí tàbí kẹ́yìn gbé polówó ọjà yín wá àbẹ́yìn fẹ́ wá sí eré ètò gbajúmọ̀, ẹ pè wá sórí nọ́mbà yìí: 08052292025. Gbajúmọ̀ lètò, ètò ní gbajúmọ̀, ẹ máa gbọ́ wa.
Ṣeré lọ́jọ́ alẹ́ bàbá yẹ wòran má ṣe.
Ẹ kúlé là ń kára lé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Ǹjẹ́ ló kọ́ lọ́ọ̀bà mi àjíkí, ọba mi àjígẹ̀, múnimúni tí ń málágbára ayé, Alifa àti Omega, ìpẹ̀kun ọgbọ́n, ìpẹ̀kun ìmọ̀, ọba tó tẹ́lẹ̀ lẹ̀ bí ẹni tẹ́ni, tó ta sánmọ̀ bí ẹni taṣọ, kábíyèsí ọba tó gbàgbára lọ́wọ́ alágbára, tó gbé fọ́lẹ̀ tí ò lágbára, tọ́lẹ̀ tí ò lágbára wá da lágbára, tí ń lágbára lórí àwọn alágbára. Kábíyèsí bàbá, ìwọ nìkan mo fọpẹ́ fún. Ìbà àwọn pásítọ̀ pásítọ̀ tó ń bẹ nílé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan kan. Ìbà àwọn àáfàá, asalaamu alaykum warahmatulahi wabarakatuhu. Ìbà àwọn ẹlẹ́sìn àbáláyé, omi sàṣegun ó mọ̀ jẹ́ o. Gbogbo yín pàtàkì kí ajúbà kí wàá wo ṣe ètò gbajúmọ̀ náà ló ń dé sí etí ìgbọ̀nyín fún talẹ́ ní iléeṣẹ́ Creativity Online Radio. Ẹ̀yin ǹjẹ́ kẹ́yìn wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan nígbà tí ètò náà mọ̀ tẹ̀ síwájú. Ẹ káàbọ̀, mo tún kí yín ká lẹ́lẹ́ẹ̀kan sí ẹ ní gbogbo ibikíbi tí ẹ bá láyọ̀ láǹfààní láti máa gbọ́ wa. Àwọn tó ń gbọ́ wa lórílẹ̀‐èdè London àti ní Amẹ́ríkà, ẹ̀yìn aago wa yàtọ̀ síra wọn. Mo kí yín pé kú dédé àsìkò tẹ́yìn bá wà lọ́dọ̀ yín. Ètò gbajúmọ̀, ètò tó jẹ́ pé a máa ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn tán ti làmìlaka láwùjọ, àwọn tó jẹ́ wípé wọ́n múṣẹ́ wọn, wọ́n mú fi ṣeré, wọ́n ń ṣọ̀lẹ. Ẹ̀ níbẹ̀ láti máa ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn. Lónìí àti tún lálejò míì, àlejò tuntun wọn wà ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ pẹ̀lú wa. Gbogbo ara ilé, mo máa ń sọ gbogbo gbà gbogbo ọjọ́ mẹ́jọ wípé kẹ́ ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì ẹ̀rọ ayélujára Facebook, ìyẹn Creativity Online Radio ní ẹ sáàchì fún, capital letter la fi kọ́, ẹ sáàchì fún. Bákan náà ni ẹ tún lè darapọ̀ mọ́ wa ní orí Zeno Radio app. Ẹ download Zeno Radio app lórí Google Play Store, Zeno, Zeno. Tẹ́ bá download ẹ, tẹ́ install ẹ, tẹ́ search fún Creativity Online Radio níbẹ̀, ẹ kẹ́ẹ̀dẹ̀ mọ́ gbẹ́tò wa kìtìkìtì. Bákan náà lè darapọ̀ mọ́ wa lórí Instagram àti lórí Twitter, Creativity Online Radio náà là ń jẹ́. Ẹ tún lè subscribe sí YouTube channel wa, Creativity Online Radio, níbi tẹ́ ẹ ti láyọ̀ láǹfààní láti máa wo ètò wa ní kétékété. Gbajúmọ̀ lètò, ètò ní gbajúmọ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ máa bá a ká lọ. Ǹjẹ́ gbogbo aráalé, orúkọ èmi atọ́kùn ètò náà ni Habib ọmọ Bello UP Smart, tí gbogbo yín panupọ̀ tẹ́ ẹ pè ní Ọpẹ́ Olúwa pìrìsẹ́ńtà. Máa mọ lémi lọ́mọ alárùn máa ṣọ̀fẹ́ là sànúsàjérò aṣọ̀fẹ́ ṣèlérí àkànwá lóbì lágbàlá alẹ́ranlé bí ọmọ ọdẹ owó abíyáwó báyìí náná nílé bàbá tó bí mi lọ́mọ, mi ò mọ́rú owó tán ná nílé bàbá tí ń. Ẹ káalẹ́ o, ẹ kú dédé àsìkò yìí. Ètò gbajúmọ̀ náà ló ń dé sí etí ìgbọ̀nyín láti ìkànnì Creativity Online Radio. Ǹjẹ́ ẹ̀yin ti wá nǹkan fìdílé tàbí ẹ̀yin ti fìdílé nǹkan? Ní báyìí ètò náà yóò mọ̀ ṣe bẹ́ẹ̀, yóò mọ̀ tẹ̀ síwájú. Ó kí gbogbo ara lè pẹ́ tún kàbọ̀ padà. Ètò gbajúmọ̀ náà lẹ́ ń tẹ́tí sí, ẹ má gbé kúrò, ẹ má yín kúrò ńbẹ̀. Èyí ni àlejò wa fún ti ọ̀sẹ̀ yìí, ọmọ ọdún 15 tán ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe kíni, tí wọ́n ń fi ìlú dára, Àyànṣìkẹ́ ẹ̀yìn. Pẹ̀lú ògo Ọlọ́run ẹ mọ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn live and direct. Àjọ wà ní yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ ní fún tàkókò yìí. Àlejò wa, ẹ bá ń súnmọ́ kinní ọ̀hún dáadáa. Ẹ káalẹ́ o, ẹ kú dédé àsìkò. Ẹ bá ń dárúkọ yín fún gbogbo ọmọ Nàìjíríà tó ń láyọ̀ láǹfààní láti máa gbọ́ àfún tàkókò yìí.
Orúkọ mi ni Olúwàfẹ̀yìṣìkẹ́mi Adétúnlá, ṣùgbọ́n gbogbo èèyàn mọ̀ mí sí Àyànṣìkẹ́.
Àyànṣìkẹ́, a kí yín káàbọ̀ sí iléeṣẹ́ Creativity Online Radio. Ìbéèrè tí tún mọ́ béèrè lọ́wọ́ yín ni wípé Ǹjẹ́ ọmọ ìdílé àyàn ni yín ni àbí ẹ kì í ṣọmọ ìdílé àyàn ẹ̀yin tó fi jẹ́ pé ẹ mọ̀ lùúlù dáadáa?
Mi ò kì í ṣe ọmọ ìdílé àyàn, ṣùgbọ́n mo mọ ìlú lù.
Ọdún mélòó gangan ẹ lẹ bẹ̀rẹ̀ sí ní lu ìlù? Gbogbo àwọn aráalé wọn ti ń text message wa, wọ́n ní ká mọ̀ kí n dáadáa. Ọdún mélòó lẹ bẹ̀rẹ̀ sí ní lu ìlù àti pé kí ló wù yín bẹ̀? Ẹ mọ̀ pé kó tó lè wùyàn, yóò ní nǹkan kan téèyàn ti rí pé, "Ah, mo fẹ́ mọ lùlù." Yóò ní nǹkan tí ó entice èèyàn bí àṣà àwọn eléyìnbó. Ní ṣókí, ẹ bá a dá gbogbo ara lé lóhùn.
Mo bẹ̀rẹ̀ sí ní lùlù nígbà tí mo jẹ́ age 12 years old, and then mo máa ń sọ fún mummy gbà yẹn pé mo like ìlù lílù, pé mo máa ń like bí àwọn ọkùnrin àgbà ṣe máa ń lùlù, wọ́n ṣe máa ń derive ayọ̀, joy nínú ìlù. So mo ní interest nínú ẹ̀, mo wá bẹ̀rẹ̀ sí ní sọ fún mummy nígbà tí mo wà 12 years old. So wọ́n sọ fún mi pé wọ́n lè máa wọ́n kọ́kọ́ dá mi lóhùn. Wọ́n sọ fún mi pé wọ́n lè máa manage mi, pé something like that. So ìgbà tí mo ṣáà bẹ̀ wọ́n, wọ́n ṣáà tiẹ̀ ní pé okay, ká tiẹ̀ try ẹ̀ ná, pé kí n tiẹ̀ lọ bẹ̀rẹ̀ ìlù. So wọ́n wá sọ fún àǹtí mi kan pé kí n lọ sọ́dọ̀ onílù àgbà kan ní Sùúrùlérè, ní hometown mi, Ondo. So wọ́n àǹtí mi wá mú mi lọ bẹ̀. Mo ṣáà ń kọ́ dòrèmí, mo bẹ̀rẹ̀ sí ní kọ́ dòrèmí bẹ́ẹ̀. Nígbà tí mummy rí i pé mo bẹ̀rẹ̀ sí ní lùlù pé díẹ̀díẹ̀, wọ́n ṣáà ràlù fún mi. So bí mo ṣe ràlù yẹn, school ò jẹ́ kí n máa lọ déédéé. So màá ṣáà tí bá ti dé láti school, màá bẹ̀rẹ̀ sí ní lùlù, màá máa ṣe self rehearsal fúnra mi títí tí mo fi mọ̀ ọ́ lù. But professionally, mo bẹ̀rẹ̀ at the age of 13, 12, 13, yeah, professionally. Nígbà tí mo wà 12 years old, tí mummy rí pé, ah, nǹkan tí mo ń ṣe yìí, nǹkan tó dáa ni, so school náà bẹ̀rẹ̀ sí ní rí mo máa ń gbélù mi lọ school, màá lùlù ní chapel fún assembly. Ó ní competition kan tí mo lọ fún. So school wá pè mí lọ́jọ́ yẹn, principal mi ló pè mí pé, ah, ká lọ fún competition yìí, pé mo dẹ̀ lè win o. Ah, mo wá sọ fún principal mi pé mi ì tí ì lè lù dáadáa, pé ṣé mo lè cope? Principal mi gbà yẹn gan, wọn ò really ṣe ọmọ Yorùbá, Ghanaian ni wọ́n, but wọ́n believe pé wọ́n ní wọ́n like ìlù tí mò ń lù, pé, ah, ìlù yìí, bí mo ṣe ń lù, pé mo ní ibi tí mò ń lọ pẹ̀lú ìlù yìí. Tí mo ṣáà ní pé ẹ̀ kan fún mi ní invitation letter yẹn kí n lọ sọ fún mummy mi. Mo délé, school teacher mi gan tẹ̀lé mi délé, torí mo ti mọ̀ pé mummy ò lè gbà kí n lọ fún competition torí mi ti good. So bí mo ṣe délé, mo ṣáà sọ fún mummy. Yorùbá teacher mi ló tẹ̀lé mi wálé. Yorùbá teacher mi ṣáà sọ fún mummy mi pé so competition, so wọ́n ṣáà fún wọn lẹ́tà. Mummy ṣáà ka lẹ́tà. Mummy ní, "Ọmọ mi ò tí good, wọn lè kò lè lọ fún competition yìí," pé and then mi láì kan máa bú ọmọ mi ta nǹkan tí ò mọ̀ ọ́ ṣe kó máa ṣe. Mo ṣáà bẹ̀ mummy, Yorùbá teacher mi náà bẹ̀ mummy. Wọ́n ṣáà conclude, wọ́n ní pé àwọn ò ní fi gbogbo ara sí o, torí nǹkan tó wọn bá sure lè lórí pé wọ́n lè máa ṣe. So wọ́n ṣáà gbà, wọn ò fi gbogbo ara gbà náà bọ̀, wọ́n kàn gbà kán lè múnú mi dùn. So bí wọ́n ṣe tẹ̀lé mi nìyẹn lọ́jọ́ yẹn. Mo bẹ̀rẹ̀ sí ní ṣe rehearsal. Àwọn nígbà tó ń rí i pé mo ní interest yẹn, pé, ah, inú mi dùn sí kíní gan, àwọn náà wá join mi náà, a máa ṣe rehearsal. Èmi á jí lóru, màá máa ṣe rehearsal, màá máa. So ọjọ́ yẹn ṣá, mi ò tiẹ̀ mọ̀ pé mo lè jẹ́ èèyàn tó nítìjú. I'm a very very shy person. So mo ṣáà débẹ̀, mo ṣáà rí i pé, ah, ibẹ̀ yẹn kò lè ju sitting room, àwọn èèyàn tó wà bẹ́ẹ̀ yẹn ò lè ju bóyá bíi 10. So nígbà tí mo ń lùlù, mo rí pé mi lè lùlù dáadáa, pé, ah, kì í ṣe rehearsal tí mo ṣe nìyí, pé why am I this very shy? So mo ṣáà wọ́n ṣáà wọ́n ṣáà discourage mi, torí àwọn tó máa ń judge yẹn ṣe náà discourage yàn ṣá. Wọ́n ṣáà discourage mi pé, ah, mi ì lè lù dáadáa, pé nǹkan, ah, nǹkan tó wá fi move mi nìyẹn, pé báwo wọ́n ṣe máa sọ fún mi pé èmi tí mo ṣe rehearsal 24/7, pé mi tí good dáadáa dé level tí màá wọ competition, pé, ah, kò wá dá báyìí o. Mo ṣáà délé, mo sunkún. Mummy ṣáà encourage mi pé, ah, it's not the end of the world, that you can still rehearse. Wọ́n ṣáà ní pé ká padà wá. So mo délé, mo ṣáà double rehearsal mi. Mo ṣáà ṣe rehearsal 24/7. After school, máa padà wá sílé, rehearsal máa mú. Most of the time gan, 10, 11, mo máa ń ṣe assignment mi torí rehearsal. So ó dọjọ́ second time tí mo fẹ́ lọ fún competition, wọ́n ṣáà impress wọn díẹ̀ torí mo jóbìnrin tó lùlù. Wọ́n ṣáà gbà mí wọlé. So during the competition, a ṣáà ṣe competition yẹn ṣá, the more tí mò ń rehearse, The more tí mò ń good sí, mummy mi náà, àwọn náà sọ fún ọ̀gá tó kọ́ mi nílùú, tó kọ́ mi dòrèmí, àwọn náà sọ fún ọmọ wọn pé, ah, à ń ṣe competition báyìí o, ó dẹ̀ gbowó wọlé and then ó ń showcase talent. Mo wá sọ fún mummy, mo ní, "Mummy, ẹ rí i pé mi tí mọ̀ lílù dáadáa, ẹ tún sọ fún ọmọ àyàn. Èmi ò kì í ṣe ọmọ àyàn, mi dẹ̀ tí mọ̀ lù dáadáa, ẹ tún sọ fún ọmọ àyàn pé kó wọ́n máa compete pẹ̀lú mi. Èmi mo dẹ̀ jẹ́ the only talking drummer ń bẹ̀." So mummy ṣáà ní, wọ́n ṣáà sọ fún mi ní nǹkan, wọ́n ní ọ̀tọ̀ lògo oòrùn, ọ̀tọ̀ lògo òṣùpá. Mo ṣáà gbọ́n pé, "Mummy, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o." So bí bọ̀bọ̀ àyàn yẹn bó ṣe compete nìyẹn pẹ̀lú gbogbo nǹkan tí bọ̀bọ̀ ẹ̀ lù, èmi náà ìmú. Wọ́n á ní ọ̀tọ̀ lògo oòrùn, ọ̀tọ̀ lògo òṣùpá. Gbogbo ẹ̀ ṣáà lọ, wọ́n ṣáà já. So ó kù èmi àtẹnìkan. Though mi gbé first, but second tí mo gbé, nǹkan tó mú talent mi jáde nìyẹn. So and then Ondo is not really a small place, but Ondo náà tóbi. So gbogbo èèyàn ṣáà bẹ̀rẹ̀ sí ní ọjọ́ tí mo win first runner up, second position, wọ́n ṣáà ní pé, ah, mo máa wá fún night vigil kan, mo máa wá fún night vigil kan o, pé wọ́n ṣe night vigil, pé èmi mo máa jẹ́ artist ńbẹ̀. So bí mo ṣe lọ nìyẹn on the 24th of November ọdún 2017. Professionally mo bẹ̀rẹ̀ stage performance. So nǹkan tó gbé competition yẹn, Timeless Music, ló gbé talent mi jáde. So mo ń ṣe WAEC mi lọ́wọ́ sí, so SS3 mo wà.
Ọ̀tọ̀ lógo oòrùn, ọ̀tọ̀ lógo òṣùpá. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin mummy, ẹ káàbọ̀. Àwọn náà tẹ̀lé wọn wá. Gbogbo ara lé ẹ láǹfààní láyọ̀ láti gbóhùn lẹ́nu mummy Àyànṣìkẹ́ fún tòní. Mummy, ẹ káàbọ̀. Ẹ bá ń súnmọ́ kíní gbohùngbohùn yẹn dáadáa. Kí ni ẹ lè sọ nípa ọ̀rọ̀ ọmọ yín Àyànṣìkẹ́ ẹ ní ṣókí, ọdún tẹ́ ẹ bí wọn àti bí ìrìn àjò ìlù lílù bó ṣe bẹ̀rẹ̀ ní pẹrẹwu?
Mo bí Fèyíṣìkẹ́ ní ọdún 2005 ní February. Ní ìwọ̀nba tó pé bí ọmọ ọdún ó fẹ́ pé 12 kù fẹ́ẹ́rẹ́fẹ́ díẹ̀, ó bẹ̀rẹ̀ sí ní ní mí lára pé ó fẹ́ lu ìlù gángan. Ńgbà tó dẹ̀ pẹ́ tó ti ń dà mí láàmú, ẹni mímọ̀ mi kan, àǹtí mi kan wá ní kàjẹ́ ó kúkú lọ kọ́ ìlú. Mo ní kí ló ń kọ́ ní ìlú? Àṣà àdọ́dọ̀ Àyàngbáyé, ó débẹ̀, ìyẹn gbélù lé lọ́wọ́ gẹ́gẹ́ bí obìnrin, torí inú ẹ̀ dùn púpọ̀, kò tí ì lọ́mọ ọkọṣẹ́ obìnrin. Ó ṣàdébẹ̀, ó gbélù lé lọ́wọ́. Ń gbò gbélù lé lọ́wọ́, tọmọ gbélù wálé tí mo rí kó ń lo dòrè mí pẹ̀lágídí. Mo ṣáà ní òkè lónìlù, mo san owó òlù. Ó lọ bí ìgbà mélòó kan, iléèwé wọlé, kò ráyè lọ mọ́. Àṣà ń practice nílé. Wọ́n bá gbé lẹ́tà wá bá mi school ẹ̀ pé wọ́n fẹ́ ṣe competition kan, pé wọ́n dẹ̀ fẹ́ kí ọmọ participate pẹ̀lú gángan. Mo ní kí ni ọmọ tí ò tí ì mọ, tó jẹ́ pé dòrèmí gan agídí ló fi ń lù. Tíṣà ẹ̀ ṣáà kì mí lẹ́yìn pé kí n jẹ́ kó lọ. Ok, àgbà fóònù, ó lọ, a bẹ̀rẹ̀ sí ní rehearse. Nígbà ó kọ́kọ́ lọ àkọ́kọ́, máa yẹn lé ọmọ eléyìí ò lè lùlù o, kì í ṣe ti kíní, rádaràda pátápátá ló ń lù. Àpadà délé, inú bí mi, ó dùn mí gan. Mo ní ìwọ ọmọ yìí, ó fi àfẹ́ tì mí lójú. Ó lóun fẹ́ lùlù yìí ṣe, ó sunkún. Ok, àṣà rehearse rehearse. Nígbà tó lọ lẹ́lẹ́kejì, ah, ọkùnrin ẹni sọmọ tẹ́ ẹ mú wá ní ìjọsìn òun náà dẹ̀ ní o. Ọkùnrin yẹn ṣáà, ok, no problem. Àṣà bá lọ títí tí ó gbé second nídìí yẹn. Láti bẹ̀, ó gbà tán lọ sí outing ẹ̀ pé wọ́n gbé gba orókè program yẹn, àwọn kan rí ń bẹ̀, wọ́n ṣe pé nìyẹn. Ibi tó ṣe jẹ́ ìdádì ẹ̀ àkọ́kọ́ nìyẹn. Ó jẹ́ alẹ́ Friday mọ́jú Saturday. Àwọn yẹn fẹ́ ṣe tiwọn ní Saturday mọ́jú Sunday. Wọ́n ṣe gbé lọ nìyẹn. Gbọ́n gbé débẹ̀, ó lùlù, gbogbo àwọn ará Oǹdó ń rí. Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní fẹ́ràn ẹ̀ tó ń pè nìyẹn.
Láì ní gbara wa lásìkò, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe adúpẹ́ ọ̀pọ̀ lọ́wọ́ yín, mummy wa, ẹ̀yin àǹtí wa, onílù wa Àyànṣìkẹ́. Kí ni àmọ̀ràn tẹ́ ẹ ní fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti gbogbo àwọn tó ń gbọ́ àfúntalẹ̀ yìí ní ṣókí?
Parents gan ló ní eléyìí. Tí wọ́n bá ti rí i pé ọmọ èèyàn ní talent, kọ́ má máa sọ pé, ah, obìnrin yẹn ó lùlù, ìwọ náà gbúdọ̀ lù nǹkan. Ká wá interest ọmọdé, like nǹkan tó bá ti like. Ó bá jẹ́ ká máa gbá bọ́ọ̀lù ni, kán lọ. Tó bá jẹ́ pé ká máa fún fèrè ni, kán lọ. Tó bá jẹ́ ká lọ ká máa lu drums ni, kán lọ. So nǹkan tó bá tínú wọn bá ti dùn sí, wọ́n máa good dáadáa sí. So àmọ̀ràn mi fún àwọn Ìyàn nìyẹn. Ẹ ṣé.
Akẹ́yìn náà pẹ́ ṣe àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín tá a pè yín tẹ́ ẹ sì jẹ́ wà nílé iṣẹ́ Creativity Online Radio. Àyànṣìkẹ́ náà ní ẹsẹ̀ gbọ́ ọ̀rọ̀ tán lẹ́nu wọn àti màmá tó bí wọn lọ́mọ. Àmọ̀ràn tán fún gbogbo aráalé ni wípé gbogbo ọmọ tá a bá bí tó bá lẹ́bùn, ẹ jẹ́ ká gbìyànjú wípé a rí i pé ó tọpasẹ̀ ẹ̀bùn náà. Ká mọ̀ wá torí pé Àyànṣìkẹ́ ń lùlù, ká wá ní ọmọbìnrin tá a bí wípé kò náà mọ́ lùlù ní dandan. Ẹ̀yìn tálẹ́ǹtì tó bá ní ló yẹ kó ṣiṣẹ́ lé lórí. Mo kí gbogbo apapọ̀ àtàárọ̀ oníyàn ṣe ọlọ́bẹ̀ ṣe, gbogbo ẹ̀ tí ẹ bá fìfẹ́ jẹ́, gbogbo yín pátá la dúpẹ́ lọ́wọ́ yín níbi tẹ́ ẹ̀ tí mo tẹ́ fi ra dátà tẹ́ ẹ̀ fi ń tẹ́tí gbé ètò wa nílé iṣẹ́ Creativity Online Radio kò ní tán níbẹ̀. Ẹ jẹ́ ká sáré dókè lọ́ngbà tá a bá padà dé, ká sáré mọ́ dé ẹ̀ka ìpolówó ọjà.
Ìran bàtà ó ṣẹlẹ̀. Ọ̀dà dúró, ọ̀dà fẹ́fẹ́ mú, ọ̀dà parí sétí aṣọ, abẹ́rẹ́ kan tó fi wù kó kéré wọn tó kì í ṣe.
Ẹ káàbọ̀ padà, ètò gbajúmọ̀ náà lẹ̀ ń tẹ́tí sí lọ́wọ́ ní ìkànnì Creativity Online Radio. Ẹ mọ̀ gbé kúrò, ẹ mọ̀ yín kúrò níbẹ̀. Iléeṣẹ́ Adépójú Empire Apparel and Clothing, níbi tí wọ́n ti ń ta ojúlówó àbáyà, jàlábíà, aago lọ́lọ́kun òjọ̀kan, báàgì, ẹ̀yìn slippers, àwọn slides lóríṣiríṣi àtàwọn nǹkan ọ̀ṣọ́ ara. Turkey àti Dubai, ẹ̀yìn níbẹ̀ ni wọ́n ti ń kó ọjà wọn wọlé. Ọjà tẹ́ bá order láti iléeṣẹ́ Adépéjú Empire Apparel and Clothing débẹ̀, confam original ni. Nǹkan tẹ́ bá order fún gangan náà máa wá gbé fún yín. Wọ́n ń deliver fún gbogbo èèyàn. Gbogbo ibikíbi tẹ́yìn bá wà, ẹ ṣáà ti pè nọ́mbà wọn, 08109939410. Lẹ́ẹ̀kan sí, 08109939410. Iléeṣẹ́ Adépéjú Empire Apparel and Clothing gangan bẹ̀lẹ̀ ti lè rí ojúlówó àbáyà, jàlábíà, aago, bàtà àti gbogbo àwọn nǹkan ọ̀ṣọ́ ara lọ́lọ́kun òjọ̀kan rà. Ẹ pè wọ́n lónìí. Ẹ̀yin ẹni iléeṣẹ́ Creativity Online Radio lẹ ti gbọ́ ta àti ìpolówó wọn, wọ́n fún yín ní discount lórí ọjà tẹ́ bá rà. Bákan náà ní iléeṣẹ́ Fanta Brand, àwọn ní ojúlówó graphic designer nílẹ̀ yìí, brand digital creator gangan ni wọ́n. Èyíkéyìí graphics tẹ́ ẹ bá fẹ́ ṣe, yálà ẹ fẹ́ ṣe poster òṣèlú ni tàbí ẹ̀yin fẹ́ ṣe printing service lọ́lọ́kun òjọ̀kan. Bákan náà ni àwọn tán bá fẹ́ ṣe magazine, ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ ṣe incentive, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe jotter, ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe invitation card, calendar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ ẹ̀yin design pátá, ẹ kàn sí iléeṣẹ́ Fanta Brand. Ẹ lè pè wọ́n sí orí nọ́mbà yìí, 09063504797. Lẹ́ẹ̀kan sí, 09063504797. Iléeṣẹ́ Fanta Brand gangan ni. Tẹ́ ẹ bá ti ní iléeṣẹ́ Creativity Online Radio lẹ́tí gbọ́ tá a ti polówó wọn, wọ́n fún yín discount lórí design tẹ́ ẹ bá fẹ́ ṣe. Iléeṣẹ́ i5 Wash Laundry Service wọn nílẹ̀ yìí ò lẹ́lẹ́gbẹ́. Gẹ́gẹ́ bí mi ti máa ń sọ gbogbo ọjọ́ mẹ́jọ, ọṣẹ ojúlówó ni wọ́n fi ń ṣe bẹ́ẹ̀ náà fi ń fọ aṣọ àwọn ọba àti ìjòyè. Ẹ̀yìn ibẹ̀ ni wọ́n ń kaṣọ wọn lọ nílẹ̀ yìí. Aṣọ tán bá bá yín fọ̀, wàláì kò ní lẹ́lẹ́gbẹ́. Ẹ̀yìn ọṣẹ tó dáa náà fi ń fọṣọ gẹ́gẹ́ bí mo ti sọ lẹ́ẹ̀kan. Bákan náà ni starch ẹ̀yìn wọ́n máa fi sí aṣọ, wọ́n dẹ̀ tún ṣe kíni, wọ́n á lọ tán, bá lọ tán, wọ́n á package ẹ̀ sínú nylon. Ẹ̀yìn pick up àti delivery tí wọ́n wà available nílé iṣẹ́ i5 Wash. Ẹ kàn sí wọn lónìí. Ẹ̀yìn ibẹ̀ gangan ni wọ́n ti lè bá yín fọṣọ yín tí yóò mọ́ tónítóní, táṣọ yín ò sì ní kóbó. Ẹ pè wọ́n sórí nọ́mbà yìí, 07064486654, 07064486654. Iléeṣẹ́ i5 Wash, ẹni iléeṣẹ́ Creativity Online Radio lẹ ti gbọ́ tá a ti polówó wọn, wọ́n fún yín ní discount lórí aṣọ tẹ́ bá fọ̀. Ǹjẹ́ ká mọ́ gbára wa lásìkò, ètò gbajúmọ̀ náà lẹ́sẹ̀ tẹ́tí gbọ́tán láti iléeṣẹ́ Creativity Online Radio látẹnu èmi atọ́kùn ètò Habib Ọmọ Bello, UP Smart ọ̀pẹ̀lú àpìsẹ́ńtà. Ǹjẹ́ kí n mọ dágbére lórúkọ àwọn ọ̀gá mi, Dr. Mikael Ọba, Deputy Director of Student Affairs, Kwara State College of Technology tó wà nílùú Ọ̀fà, Famkunle Adépọ̀jù, Afa Elias nílùú Òkúta, Allah Ramon nílùú Ṣakí, Abdulrasheed Abdulgafar ìyẹn nílùú Àbújá, Ahmed Lawal Ọlọ́dún Ọlámilẹ́kan nílùú Òmàrán, ọ̀rẹ́ mi Brainbox Victor nílùú Èkó, Tọ́lọ́nláṣẹ Victor tó wà nílùú Ìdọ̀fìà, Comrade Olómù nílùú Òmàrán, Abdulmuhis Adébáyọ̀ President two ìmọ̀kìn dáadáa. Lábẹ́ bẹ́ẹ̀ ni mo fi dágbére lórí ètò, ṣùgbọ́n kí n tó mọ̀ dágbére, mo kí ọ̀rẹ́ mi dáadáa, Kuti of Life, aláṣẹ iléeṣẹ́ Kuti of Life Creative and Co, Kọ́mọláfẹ́ Benjamin Ayọ̀bámi, ẹ̀yìn mo kí ẹ dáadáa pé àkó ayẹyẹ tọjọ́ bí òní ní July 28 of July. Ẹ̀mí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Igúnnugún ìkúléwé àkàlàmọ̀gò kí n pọdún jẹ́ àjọ péjú ṣàmọ́dún ní lágbọ́rọ̀ Ọlọ́run. Kọ́mọláfẹ́ Benjamin, wọ́n ní kí n kí ọ dáadáa. Gbogbo àwọn èèyàn lóríṣiríṣi náà ní kí n kí ẹ dáadáa. Èmi Habib ọmọ Bello UP Smart náà ń ṣe, mo ń ṣe kí ni, mo kí ẹ dáadáa pé happy birthday, long life and prosperity. Fún ìpolówó ọjà, abẹ́yìn fẹ́ ṣe ìkéde, abẹ́yìn YMC tó dáńtọ́ tí ó bá yín darí ayẹyẹ yín, ẹ̀yin kó jẹ́ wedding ni, kó jẹ́ graduation, kó jẹ́ anniversary, kó jẹ́ launching, èyíkéyìí tó bá jẹ́ ń bẹ̀, ẹ lè kàn sí mi lórí nọ́mbà mi, Habib ọmọ Bello. Nọ́mbà mi ò yí padà, 07036562998, tàbí kẹ́yìn pè mí sí orí 08052292025. Tẹ́lẹ̀ mi ò bá gbà tọ́mọ aráyè ò bá ṣe tánà dí inú ayọ̀ àtàláfíà tí mo fi ń kalẹ̀ sí náà látúmọ̀ pàdé níjọ́ mẹ́jọ lórí àkọ́tún ètò Gbajúmọ̀. Ó dàbọ̀, oorun ayọ̀ wo, bye for now.
Ọ̀rọ̀ rédíò gbígbọ́ ti wá sú mi báyìí. Àsìkò ti tó tí ń pa rédíò gbígbọ́ tì, torí bẹ́ẹ̀ yí sí kàn nìkan yí pé kẹ́ ẹ gbé tò tí ò bá ti hó bí ẹ̀rọ ọlọ́ta, a sì hó bí ẹ̀rọ ọlọ́gì, àbí kó máa kù bí òjò. Àsìkò ti tó tí ń pa rédíò gbígbọ́ tì.
Bàbá Ṣadé, ẹ kú àtótónu látàárọ̀. Ẹ̀yin ò ṣe má jẹ́ kó sú yín. Ọgbọ́n, ìmọ̀ àtòyè tá à ń kọ́ lórí rédíò pọ̀ púpọ̀ jù. Ẹ̀yin ò ṣe darapọ̀ mọ́ iléeṣẹ́ Creativity Online Radio, iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórí àwọn ẹ̀rọ ayélujára. Ẹ lè darapọ̀ mọ́ wọn lórí YouTube, ẹ lè darapọ̀ mọ́ wọn lórí Facebook, ẹ tún lè darapọ̀ mọ́ wọn lórí WhatsApp. Ẹ lè download Zeno Radio app, kẹ́ search Creativity Online Radio ńbẹ̀, kẹ́ sì mọ tẹ́tí sí ètò wọn. Kò ní pariwo, kò sì ní hó, ẹ mọ̀ gbọ́ geere ni.
Ẹ bẹ́ẹ̀ ṣe máa wí náà nu iléeṣẹ́ Creativity àbí kí lọ pé dánwò ló bí ọ̀kẹ́rẹ́ yìí sì dánwò ní ìsín.
Ọmọ Nàìjíríà, ká ronú jinlẹ̀, ká fura.
À ètò wọn mọ̀ dáńbí púpọ̀, kódà ìmọ̀ pẹ̀lú iléeṣẹ́ báyìí wà látijọ́ yìí, ọ̀wá ti já mi sí i.
Bàbá Ṣadé, òun náà mo ti já yín sí ìyẹn, kẹyà máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ Creativity Online Radio gangan ni gangan lọ original.